O ṣùgbọ́n àwọn ò kì í sọ̀rọ̀ àṣà àgbọ̀, but Olórí Naomi said it in her last interview that she is a waiting bride to be veiled or to be unveiled. So, bravo to her. She has moved on. She's a young lady. Tó bá jẹ́ pé mi nìyá Naomi, Olórí Naomi, mi ò ní gbàdúrà kó bí ọmọ kan àbí ọmọ méjì kó wá dá dúró kó má bímọ mọ́. Màá gbàdúrà kó move on náà ni, because òun ló ti Ọ̀yọ́ bọ̀, òun ló rí nǹkan tó rí, òun ló mọ tó rí ní kíni tó rí ní Ọ̀yọ́. Ẹ̀ ń gbọ́? Ṣùgbọ́n Yorùbá máa ń pòwe kan pé awo kì í tẹ́ bàǹtẹ́ awo. Ẹ má bínú, ẹ̀yin àgbà tẹ́ bá wà lórí ìtẹ́. Wọ́n ní awo kì í ṣe kíni, kì í wọ bàǹtẹ́ awo. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ̀yin tèmi tẹ́ bá wà lórí ibi báyìí, wọ́n ní ẹni tí Olórí Naomi lọ fẹ́ fẹ́, alẹ́ẹ̀jì ni o. Wọ́n lọ bá Akídùtàn, alẹ́ẹ̀jì ni o. Ṣùgbọ́n gbàtà wa lọ tá wa bọ̀, wọ́n ní ọmọ ọba Akídùtàn. Ah, àyà mi wá já. Mo ní ah, mo sọ náà, mo ní wọ́n ní awo kì í tán bàǹtẹ́ awo. Ó ṣe èèwọ̀ nílẹ̀ Yorùbá. Àwọn Yorùbá ló máa ń sọ o. It's a Yorùbá kìíní o, it's not ọ̀fọ̀ o. Oh my God, Àjọkẹ́, oh my God. Okay, hold on now. Ah, mo ti gbà pé lè yóò ní kíní. Ẹ má bínú, ẹ̀yin tèmi. Ṣé ń gbádùn ètò yìí? Are you a fashion designer? Òwe ayé àtijọ́. Ah, bàbá Kólì, wọ́n ní òwe ayé àtijọ́ wípé kí ni? Ṣé pé àìmọye bàǹtẹ́ awo tó máa ń jọ ń tẹ́, tó jọ máa ń wọ́n jọ máa ń pass? Are you sure, Baba Koli? Are you very very sure? Are you sure of what you are saying? Ah, no, kò possible. Láíláí, mi ò gbà fún yín ìyẹn o. Ah, no, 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 wait, wait, wait. Ẹ má ti ṣèké, ẹ má ti ṣèké. Àjọkẹ́, Àjọkẹ́ láìkèké. Ah, kí ló máa ń ṣe ẹ́ gan-an láìkèké jíjàre? Kí ló máa ń ṣe ẹ́ gan-an bá ti kéèké ní àkọ́ máa dùn ní wàá kọ́ máa ṣe. Ọlọ́run ayé kọ̀yà. You said I'm amebo. Am I? I'm a good girl o. I'm a very good girl. Yes. Are you a fashion designer in Lagos? This is an opportunity for you in Nigeria as a whole. Please, if you are a fashion designer, quickly carry your bag and shoe. Go and register. This is an opportunity for you to travel abroad if you have what it takes, if you have your creativity to show. There is an audition that is going on on the 16th. Ah, mi ò lo ìgò mi. On the 16th of July. Yes. A Canada-based fashionista is taking the whole thing to Lagos. Go there and register. The audition is going to take place in Oriental Hotel. Ah, ah, ṣá mo Oriental Hotel ṣe rí. Please go and register. On the 16th of July, that is when this is going to take place. 25,000 naira for your registration. Go and showcase what you have. We know, you know, I love fashion. I love to look good. It's just that I don't have money. But by the time God gives me that money, you will see me, I will wear diamond. Big, big one. I will be a big girl. I will wear nice clothes. I will ṣakọ fún wọn jọ. So if you've got what it takes, please go and register. You have the opportunity to showcase your designs there. And guess what? They are going to choose the good ones among you, choose what you have got to showcase and bring you to Canada. You have opportunity to come to Canada and showcase your wares. We are very talented in Nigeria. We've got highly talented fashion designers in Nigeria. All we need to do is to bring it out to the outside world. Let them see what all this Gucci or whatever they sew. Aṣọ wọn go ń fine.
But when we bring our designs out, you're like, "Wow, wow. Did you not see that lady that just had a wedding last week? Becca Needles did up most of her clothing. Did you see that? From Nigeria, you would think." See, so if you've got what it takes, please go and register with this organization so that you can showcase what you have and you might be one of those lucky ones to come abroad. The number to call is +233 54 77 27 847 or +14 3777 12670 or +234 91 381 69079. It's an opportunity for you. Don't miss it o. Tí ẹ ò ní bàjẹ́ o. Ẹ̀yin fashion designer wa, ẹ̀yin tẹ́ lè ránṣọ tí ẹ̀rẹ́ ní rí àwọn aṣọ yín. Let them see what you have got to showcase. We can come up out here and then you will see ẹ̀yin náà máa dúró níbi tí àwọn next, àwọn tí ò tiẹ̀ tí wọ́n lórúkọ tán láwọn ń jẹ́ next. When they see our designs, they will fall in love with it. Opportunity to participate in the premiere of GAFF Toronto, Canada. Please, this is an opportunity for you. Network with industry experts, access new markets, promote products and services, and hear from trendsetters. So when you go there, you're able to meet other people that you can benefit from. Now, ẹ jẹ́ ká sáré padà sí Auto Staga. Lórí Auto, lórí Auto, lórí Auto Staga ṣáàláwà Àjọkẹ́ ń jábọ́. Ni wọ́n bá ní yes wípé ex Olori Naomi has moved on, like I said, which is what we pray for. Ah ah, èwo wá lẹkún? Ta ló tún ju ẹkún síbi tó ti ní kó fún mi ní po, kó fún mi ní star, bó bá fún mi ní star, ìwà lẹkún, má sunkún náà. Why you crying? Don't cry, don't cry, don't cry for yourself. You don't need to cry. So now, ẹ jẹ́ kí sáré gbé ibi tí mo ti rí èké yìí wá, and reason tí mo fi fẹ́ sọ èké yìí, torí ó kọ́kọ́ bà mí lẹ́rù though when I heard that she has moved on, nígbà tó sọ ní bíi 3 months ago àbí tí wọ́n ṣe interview yẹn, she publicly said it that this is because I think the interviewer was trying to ask her pé ṣó máa padà sí ààfin àbí. And that is why, honestly, I really want to talk to everyone on my program, and if you can help me to just cut this bit. Stop going to YouTube to watch liars. See my mouth, I said liars. They are just promoting rubbish. They are just saying that for you to come and watch their YouTube. Olori Naomi has not said she's going back to the palace. This is a lady that said she left because of domestic abuse, which was emotional. She said it. She said psychological and emotional abuse. So if it is your own child that has said it pé òun kúrò because of emotional and psychological abuse, will you tell that child to go back? Now, that is that. You people promote nonsense. You lie on the king, you lie on his exes, you tell so much lies that is unprintable. And people will sit down and watch such lies. And like I said, got to first story. Like I said, I said allege me because I read it and I'm going to say it the way it is that I've read. And my thoughts about it. That's the essence of reading things online. My opinion about it. They just need viewers and they will just mislead you. And you will see our Yoruba people, ẹ̀yin ló máa ń dùn mí jù, ẹ̀yin Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á bára wa sọ̀rọ̀. Ṣé wọ́n ṣàdúrà fún wa ni? Ẹ dẹ̀ máa lọ jókòó síbẹ̀, wọ́n á máa bú ọba yín. Wọ́n ní bí eégún bá ṣíléwọ̀, wọ́n á ní bàbá ìpadà ni. Wọn kì í, you cannot abuse your king. It is wrong. Nígbà tí mo wà ní kékeré, ilé wa rèé sí Ìgà Ìdúgọ̀ràn, 10 minutes sí Elétò Òdìgbò, number 15 ni mo ti wá. Ẹ lọ wá mi, ẹ wá, ẹ wádìí wá, number 15.
Adúgọ̀ràn bí 5 minutes ni. You dare not. Níjọ́ kan tó sọ pé ẹ bàbá wa pápá wípé wọ́n wà jalè, ṣé mo bó ṣe máa ń gbérú mọ̀ pé bàbá wà jalè, bó ṣe sọ pé ó wà jalè níjọ́ yẹn tí mo sọ pé bàbá ti kú, grandma mi fẹ́ wọ́n bẹ̀rẹ̀ sí ń gbọ̀n ni. Wọ́n ní, "Àjọkẹ́, wọn kì í sọ bẹ́ẹ̀, ọba kì í kú, wọn kì í sọ̀rọ̀ ọba báàdì." Kí ló wá ṣe wá? Kí ló ṣe wá? Mo ti máa ń preach kíní kò pé bóyá anything, mi ò ní nǹkan kan láti get from it, but let us stop that habit of saying negative things to the throne. I'm over 50, Shibomi Gold. So, you understand? Stop saying negative things to the throne. It is bad. Wọn kì í sọ àwọn nǹkan burúkú. Èyí náà àjókòó ẹ bá wọn bú ọba ẹ, eléri ibú mà ní, olóṣì mà ní, kìnnì kan ní, kìnnì kan ní. What? Your own king. Wọ́n ní bónígbà bá ṣe pé gbẹ́ ẹ̀ la ṣe máa bá wọn gbé. Ẹ fi kábíyèsí sílẹ̀, tó bá jẹ́ pé bó ṣe wù ú kó máa rìnrìn tí ẹ nìyẹn. Táwọn náà bá kan ẹ̀tẹ́, wọ́n á wọlé padà. Ṣùgbọ́n inú àwa Yorùbá láti máa sọ day in, day out. Ẹ ló wọ àwọn ọmọ Ìgbò bó ṣe ń bú ọba wa. Ẹ ló wọ àwọn ọmọ Benin, wọn ò tiẹ̀ lè mọ ọ̀ní pé ó ní say Naomi go like this, ó ní say Naomi go like that, ó ní say Naomi buy private jet. Oh, ní is crying. Oh, Shubomi Gold, you say you might not know me. Did you live on the island? I went to Holy Trinity Primary School. Oh, ní push Naomi out. Wọ́n tún purọ́ títí títí tí wọ́n ní Mariam is crying every day. Go to YouTube, ẹ dẹ̀ máa rí i pé wọ́n máa sọ Mariam ṣe pé kínní. Ta ló rán yín sí Mariam Anako? Stop talking about Mariam Anako on YouTube. Stop talking about her. Kí ni lady yẹn ṣe fún yín? Ta ló rán yín sí? Ẹ jẹ́ mú wọ́n ní kí n mu tíì, wọ́n ní mu tíì. Ta ló rán yín sí Mariam Anako? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹni tí ò tiẹ̀ rí ti yín rò, ẹ̀yin ẹ̀rí bẹ́ẹ̀ Mariam ṣe ń tó mísìkì ẹ̀ ṣe ń rí ni. Ẹ má sí níbi tó ti ń ba tèèyàn jẹ́, nítorí gbogbo ohun tá a bá ṣe láyé yìí, àwa náà máa rí tiwa gbà. Kí ló dé? Mariam Anako, Mariam wọ́n ti tì í jáde. Mariam ń sunkún. If you see Mariam cry, Mariam ìdú, kí ló ṣe yí wọ́n ṣe pè fọ́ta yín ni? Ẹ stop ẹ now. It's so unfair. It is very, very unfair. Ṣé rí gbogbo wa yìí, blood ló ń wọ̀n lára wa, ẹ̀jẹ̀ ló ń wọ̀n lára wa. No matter what you do, how you do it. Okay, ọmọ Balógun ní ṣùgbọ́n no matter what, and Mariam náà ń wo kinní yìí, a máa rí now. Ẹ dẹ̀ máa parọ́ lóríṣiríṣi lóríṣiríṣi. Ẹ̀yin Yorùbá náà dẹ̀ lọ jókòó tì wọ́n, ẹ dẹ̀ máa bá wọn wò ó. Kó dá now. I've said it. Content making does look. Ó mà ṣe o. My Naija Styles and Beauty Tips is almost 1 million. In fact, it's supposed to be more than 1 million. I don't know what Facebook is doing. They have refused to add the everyday people. In fact, at it was 1.3, but irọ́ ni wọ́n add here. I am not collecting a dime on it. I've tried to monetize it. I've not been able to do it. But forget about it. I don't even give a fuck about it. Sorry for using that word. Because that is not where I'm feeding on. Do you understand? If I see money, of course, kò sẹ́ni tí ó gbàdúrà pé kó máa ṣiṣẹ́, kó máa rówó náà. But that does not, you don't have to rely on it and destroy lives every day. Kí ló dé? Ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn náà. Ẹ jẹ́ kí n fún yín ní gist tí àgbọ̀. Àwọn èèyàn ti ní Àjọkẹ́ ti bínú, má bínú, má bínú, fún wa ní gist. Ẹ jẹ́ n fún yín ní gist tí àgbọ̀ tí mo fi sọ pé awo kì í ṣe kí ni, kì í sán bàǹtí awo, because ìyẹn gangan ni ó kọ́kọ́ yà mí lẹ́nu nígbà tí mo gbọ́ pé ah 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 ah, what are this? What are this now? It can never never be. It can never never be. Anyway, now let's go to the gist. Wọ́n ní this is Maestro Media. Maestro Media. This is it. Maestro Media.
Èmi kọ́ o, allege ni o. Mo ti sọ fún yín o, I don't know anything about the story. I just saw it, and because of the interview she granted off recent, I said, could there be something? Is she hinting us on something that we don't know? Now they said, is Queen Naomi already headed to another palace? Wow, from one palace to another. So she's a queen. That is the million dollar question some are asking. As some are already speculating strongly in the affirmative that it may soon be happening so. And the palace, the sponsors of the story, are already carrying the gorgeous mother of one, Prince Tadenikawo Adesoji Aderemi Ogunwusi to, is none other than that of the wealthiest, ẹni tí ó ní owó jù ní gbogbo àwọn ọba, the wealthiest Nigerian monarch by far, who is also the second wealthiest monarch in Africa. So bàbá yìí ló lówó, òun ni ẹnì kejì tó lówó jù as ọba ní gbogbo Africa. Ah, bàbá yìí lówó o, chai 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 chai, help condition mi. HRM, that is Royal Majesty Aláyélúwà Ọba Frederick Ọbátẹrù Akínrùtán, the Olúgbò of Ugbo Kingdom, who will be 73 in July 2023. By these beautiful dreams of people, Ọba Akinruntan is so enamored with the gorgeous prophetess, a one-time wife of the Ọọ̀ni Òrìṣà Ọlọ́fin Àdìmúlà of Ilé-Ifẹ̀, His Imperial Majesty Aláyélúwà Ọba Adéyẹyè Babátúndé Ẹniìtàn Ògúnwùsì Ọ̀jájá II, that he wants to marry Olórí Naomi Ṣílẹ̀kùnọlá Morónkẹ́ Ògúnwùsì ní Olúṣèyí, 30 years, for one of his handsome sons. Ah, mo ṣe understand ni. Wọ́n ní bàbá wa, wọ́n ní ẹni tó so òyìnbó nílé àná, òun náà ló máa ṣètúmọ̀ ẹ̀. Wọ́n ní bàbá wa, kí ló ń jẹ́ náà? Ọba Frederick Ọbátẹrù Akínrùntàn, the Olúgbò of Ugbo, wọ́n ní wọ́n ní owó bíi ṣẹ̀kẹ̀rẹ̀. Wọ́n ní tó bá ní ọba tó ní owó jù ní ilẹ̀ Áfíríkà, wọ́n jẹ́ number two. Wọ́n náà jẹ́ kí ni number two tí wọ́n ní kinní kan ìbú owó. Wọ́n náà fẹ́ fẹ́ ìyàwó. Ngbà táwọn máa gbọ́, wọn ní well, wọ́n fẹ́ fẹ́ because àwọn máa pé 73 years old. Kí adé pẹ́ lórí bàbá mi, kí ìrùkẹ̀lẹ̀ kó pẹ́ lé ọrùn, kí ìrùkẹ̀rẹ̀ kó pẹ́ lọ́wọ́, kí iyùn kó pẹ́ lọ́rùn. Bẹ́ẹ̀ ni bàbá mi, wọ́n ní àwọn kọ́ ló fẹ́ fẹ́ olórí Naomi o, wọ́n náà fẹ́ fẹ́ wọn fún ọmọ wọn. Ah, mo ní ah, eh. Kí ni mo sọ? Mo ní awo kì í sọ́bà ń tẹ awo. Àwọn èèyàn ní láyé àtijọ́, ah, irọ́ o, kò wá kí n ṣe bí àwọn first class kings. Sincerely, I really want to, but we heard the rumors when she married Oni that she was dating the king's son. It's on YouTube. No, do you remember when Tibetan, that's the pastor that was saying that she was always going there to collect money? In fact, the pastor, that's Pastor Tibetan, I hated him that time. I'm sorry for using that word. It was disgusting when he was talking about her, as a young queen that just went in and he was saying pé, ah, ọmọ aláṣẹ́wó wo ni tó máa ń lọ gbowó ní ọ̀dọ̀ Olúgbìtàn, ọ̀dọ̀ Akínwùdùtàn, ṣáà kì í mọ̀ ni ṣáà ṣe so ǹgbà yẹn nìyẹn. But nísìn, wọ́n ní bàbá fẹ́ fẹ́ wọn fún ọmọ wọn. Wọ́n ní kò ń ṣe bàbá o, pé bàbá 73 ni wọ́n o, bàbá ní ọjọ́ alẹ́ wọn o, wọ́n fẹ́ gbádùn ayé wọn, pé ṣùgbọ́n o, wọ́n fẹ́ fẹ́ wọn, wọ́n fẹ́ fẹ́ olórí fún ọmọ wọn.
They said speculated to be Prince Akinfemiwa, that's the person. Akinfemiwa Kelvin Akinrutan, 45. Ah, okay, he's a young man too. Who is the GMD of Obat GRP? Ẹ mọ̀ pé àwọn ń wa epo ni. Their family-owned business, that's where he is the group managing director. This speculation may have somehow gained a flight of fancy because on the celebration of Olori Naomi's 30th birthday a few weeks back, she had exactly proclaimed thus, "I am a bride waiting to be dressed up." She did like this: "I am a bride waiting to be dressed up." Hey, I am a bride waiting to be dressed up. A subtle dig at her present marital status, which was seen by some as her saying emphatically that she was now very single and may now be available. So giving them the leverage, thus the matchmaking has begun in earnest. Àwọn jokers, bó ṣe sọ nìyẹn o. This is hoping that these rife speculations wouldn't cause palpitation for Olori's ex-husband, the Ooni, as he and Oba Obateru are purportedly at daggers drawn over alleged supremacy battle. That is where we are going to. Ah ah. If you can recollect, Olórí Naomi, wọ́n lọ jẹ́jẹ́, àwọn gangan ló fún wa ní breakfast. Christmas ń bọ̀ báyìí lọ ní ó yá, ẹgbà kẹjẹ, gbà kẹjẹ, má jọ sùn, gbà kó jẹ́. Now, Kábíyèsí has moved on. Olórí has moved on. Wọ́n wá ní olórí fẹ́ lọ fẹ́ ọmọ ọba Ọbátẹrù. There is this thing going on between Ọba Ọbátẹrù and Kábíyèsí Ọ̀nìrìṣà tẹ́ ẹ̀ bá mọ̀. Supremacy battle between the two Obas. As we have always read it in history, that this supremacy should be between Ife, that's Ọba of Ife, that's kí ló máa ń pè wọ́n? The Ife king, that's Ọọ̀ni of Ife, and Aláàfin of Ọ̀yọ́. Ibẹ̀ ni méjèèjì yẹn là ti ń gbọ́ láti ilẹ̀ pé wọ́n jọ ń du pé ta ló jura wọn lọ. Ṣé Ọọ̀ni of Ife ló ju Aláàfin of Ọ̀yọ́ lọ ni, àbí Aláàfin of Ọ̀yọ́ ló ju tìfẹ̀ lọ? But nígbà tí kábíyèsí wa yìí tí wọ́n débẹ̀, tí wọ́n jẹ́ ọmọdé tí Ọlọ́run gbé sípò àgbà, kábíyèsí wa Ọọ̀ni Adéyẹyè, I find out pé àwọn àti bàbá wa ọba máa ń gbàgbé orúkọ wọn jàre, Ọbátẹrù Akínrùntán, ọba Akínrùntán náà sọ pé irọ́ o, àwọn tún ju ọba Ifẹ̀ lọ, pé Odùduwà kọ́ ni. Àwa ò rí yẹn kà nínú history tẹ́lẹ̀tẹ́lẹ̀, bọ̀ ìyẹn náà tún wà láàrin wọn. Àǹtí bá rí ẹ pé ẹ rí, kò sí ìṣẹ̀ṣe kankan, kò sí àṣepọ̀ kankan. Olórí Àbẹ̀bí ẹ̀gbọ́n mi, I love you, sis. Ẹ lè rí àṣepọ̀ kankan láàrin àwọn ọba yìí pẹ̀lú ọba Olúwo gan tó jẹ́ bàbá wa, táwọn náà máa ń àwọn bàbá yẹn tẹ̀ tí wá, wọ́n ti wá ṣe dáadáa. God bless Olúwo and his beautiful wife and our baby. You understand? So ẹ rí i pé kò fi bẹ́ẹ̀ sí àṣepọ̀ púpọ̀ láàrin wọn. Do you understand? Which is as, but èmi kàn feel pé bóyá torí pé bàbá wa ò ní jẹ́ ọmọdé làwọn ṣe rí bẹ́ẹ̀, because nígbà tí Síjú Adé wà láyé, wọn ò bá bàbá Síjú Adé fà pé àwọn ju bàbá Síjú Adé lọ. So whatever it is, the thing is, kò sí àṣepọ̀ láàrin wọn. Wàhálà wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ láàrin àwọn ọba yìí.
Now, ọmọ ọba yìí ló wá fẹ́ gba ìyàwó tí bàbá tiwa ti kọ̀ sílẹ̀. Olówó ṣeun gbogbo tán, ìyà ní òjò mọ tálíkà. Olówó ṣeun gbogbo tán. Ah, ah. So now thinking about it, nǹkan tí writer yẹn kọ nìyẹn o, wípé ah ah, ah ah, ọba tó lówó jù, tó jẹ́ second olówó jù ní gbogbo ilẹ̀ dúdú, ilẹ̀ Áfíríkà, ọmọ ẹ̀ ló fẹ́ wọ bàtà tí bàbá wa Ọọ̀nìrìṣà bọ́ sílẹ̀. Ah, ó mà ga o, ó pọ̀, ó pọ̀. Bàbá yẹn gangan, Èkó èlòkó ní Ẹ̀gbá ẹlẹ́gbà náà. Ok, ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ ní Ẹ̀gbá ẹlẹ́gbà. Ó ti yé mi, màmá mi Mojísọ́lá sọ pé it is ìyàwó tó bá bàbá wa, ìyàwó tí mi ti it is Arabu, mi ò understand, whatever. But like I said, I was thinking tẹ́lẹ̀tẹ́lẹ̀, nǹkan tẹ́mi kọ́kọ́ rò nìyẹn pé ah, awo kì í sán bàǹtẹ́ awo, bàbá yóò gbọ́dọ̀ gun orí olórí Naomi. Bọ́ wọ́n bá ní bàbá gan tí ẹ̀kọ́ kí ló kan bàbá pẹ̀lú olórí Naomi? Wọ́n láwọn á mú olórí Naomi, wọ́n fẹ́ fún ọmọ ọmọ gangan. Ìyẹn ló wá ya èmi lẹ́nu. Màmí, ẹ káàbọ̀ sórí ètò. Àti rí àwọn màmá wa kan lórí ètò aláti kí wọn. So èké mo wá ṣe o, kò wá confirm o, èké mo ṣe, mo kà á ní o pé ọba Ọbátẹrù ni wọ́n wá wò ṣùṣùṣùṣù, wọ́n wá fún ọmọ wọn. Àti confirm ẹ o, but if it is true, ah, a jẹ́ pé nǹkan tí writer yìí wá kọ, ẹ jẹ́ n kà fún yín o, ẹ jẹ́ n kà fún yín o. Writer yẹn sọ pé the Ọọ̀ni and he and Obateru are purportedly at the daggers drawn over alleged supremacy battle. So to now have Olori Naomi at Oba's palace will be another thing. Curiosity. Prince Femi, the supposed knight in shining armor, is actually happily married. Ah, eléyìí tún bá ba gbogbo ẹ̀ jẹ́. Wọ́n ní ẹni tí olórí Naomi ìyẹn, prince yẹn tó tún fẹ́ lọ fẹ́ o, wọ́n ní wọ́n ní happy home, wọ́n ló níyàwó, ṣùgbọ́n ẹ mọ̀ pé he is a prince just like a king. Ẹ jẹ́ mu drink, ẹ jẹ́ mu drink. Just like a king, he can marry as many as he wants to. So as a prince of the land and a rich man, excuse, because he's a group managing director. Ẹ káàbọ̀ sórí ètò, gbogbo ẹ̀yin tẹ́ bá tán tẹ́ bá dé. He has the money to marry as many as he can afford. But he has always had a wife for decades. I think they said 2 decades. Màá kà débẹ̀. Wọ́n ní happily, happy, kò tẹ́ pé just married, because sometimes I'll just, yeah, I'm married, because I might not be happily married, or you might not be happily married, but they said he is happily married. So wọ́n ṣe kọ́ nìyẹn. Mi kọ́ mo ẹ ṣáà rí ibi tí mo ti ń kà, mo ṣàlàyé fún yín o. Mi ò gbọ́ o, it's not from the source o, mò ń kà á ní o. Ẹ jọ̀ọ́ o, má kó bá mi o. He's actually happily married for 2 decades now with kids. So Olori is still a blushing bride for the look of thing. Ẹni tó kàn is Metro Media Online. Ẹ jọ̀ọ́ o, mo fẹ́ kẹ́ ẹ rí o. Àjọkẹ́ kọ́ ló gbé wá o. Ẹ ṣàánú mi o, mi mọ̀ ń pa ẹ o. Wọ́n dẹ̀ ya gbogbo fọ́tò olórí Naomi sí i. Legally married lọ́kọ́ wọ́n dẹ̀ mú fà, but ká má parọ́, olórí Naomi dáa, ó beautiful. Ọlọ́run aṣọkọ alálùbáríkà fún yín. Tó bá yẹ pé ilé ibẹ̀ yẹn náà ni, ah, look at her, so pretty. She's so cute.
Look at her. Ṣe rí irú ìrùkẹ̀ yẹn náà máa ń mú ní ìlú yẹn náà tó ń lọ yìí? Irú ìrùkẹ̀ yẹn náà máa ń mú dání. You see, you see. So this is the Ọba Ọbátẹrù Akéwùtán, the kábíyèsí, the rich kábíyèsí that tèmi sọ pé kò possible kí awo sán bàǹtẹ̀ awo, ṣùgbọ́n wọ́n ti ní wọn ò sán bàǹtẹ̀ awo, wípé wọ́n mú wá fọ́mọ wọn ni. Wọ́n ní ọmọ wọn náà nìyẹn, Uncle Femo, Femo of Africa, fine boy Femo. Ah, bọ̀bá náà fine ṣá yéè pa, but wọn fine tó kábíyèsí wa. Ah, wọn fine. Ah, kábíyèsí mi ga jù wọn lọ. Àwọn àti ìyàwó ilé wọn nìyẹn. Bẹ́ẹ̀ ni wọ́n gbé wá ní o, èmi rí ní o, alẹ́jì ní o. Àwọn àti ìyàwó ilé wọn nìyẹn. Bẹ́ẹ̀ ni. Gbogbo ẹni bá bú mi, ẹ bá bú mi, ẹ máa bú. This is àwọn àti ìyàwó wọn nìyẹn. Wọ́n ní they been married for 2 decades. So wọ́n ní kábíyèsí mi Ọ̀ọ̀nìrìṣà Ọba Ẹnìtàn Babátúndé Ògúnwùsì, àwọn nìyẹn. Àwọn èké wọ́n bá kó gbogbo fọ́tò wọn síta, wọ́n ní ká wò ó. Like I said, I came out when I saw the story, like the king was going to be married to tí Tèmídayọ̀ said tí àwo bá careless pẹ̀lú bàǹtẹ̀, wọ́n máa wọ̀, wọ́n máa san. Ah, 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 eh, eh, ah, ah. Yorùbá, no, sincerely, àwọn awo flag ẹ̀ na. Why are you flagging me? Don't flag my show. I'm a good child of God. Don't flag my show. Awo kì í sán bàǹtẹ̀ awo o, for real. Awo kì í sán bàǹtẹ̀ awo. Gbogbo nǹkan ìṣẹ̀ṣe kan ti dìranù ni, ìṣẹ̀ṣe ti dìranù ni. That's why when they accuse somebody pé ọba kan ó fẹ́yàn kan, ó tún fẹ́, it's not possible. Awo kì í sán bàǹtẹ̀ awo. Wọ́n ti sọ gbogbo ìṣẹ̀ṣe dìranù ni. Wọ́n ti sọ ìṣẹ̀ṣe dìranù ni. Ṣùgbọ́n èmi yìí dúró lórí kinní yẹn pé awo kì í sán bàǹtẹ̀ awo. And bóyá torí ẹ̀ ni bàbá wa Ọbátẹrù, bóyá wọ́n fẹ́ fi gbá scores ní o, kò yé mi o, pé ọmọ àwọn ló máa wá fẹ́, ló máa wá wọ bàtà tí ọba Oòduà, kábíyèsí wa Ọ̀jájá tó bọ́ sílẹ̀. Wọ́n ní àwọn ò tiẹ̀ ní wọ̀, ọmọ àwọn ló máa wọ̀. Ah, ó pọ̀ o, ó pọ̀, ó pọ̀. If it is so, well, we wish them all the best. The only thing tó tún wá tí amẹ̀bọ yẹn, amẹ̀bọ metro line àbí kí ló sọ yẹn, ó ní the man is happily married with children. Is our Olori Naomi going there to contend again with another polygamy? Because I think she left this particular one because she complained of emotional abuse, neglect, psychological abuse, which most àwọn obìnrin tó bá lọ fẹ́ ẹni tó ti lọ́kọ tí wọ́n máa ń rí. Kò sẹ́ni tó, even àwa tá a fẹ́ kábíyèsí, tá a fẹ́ àwọn tó ti ṣe understand, tán ti tí wọ́n tán tiẹ̀ tó jẹ́ pé àwọn lọ́balọ́ba, ẹ understand, èyí ìjókòó síbẹ̀. Ṣé rí àwọn olórí ẹgbẹ́, mò ń fi olórí Tóbi Phillips ṣe yẹ̀yẹ́. Ọlọ́run ló mọjọ́ tó kó máa ń kàn. Ẹ má bínú, ah, mi ì mọ, ẹ má bínú, mo ti ẹ̀ rude gan. Àǹtí Tóbi, mummy Tóbi, àwọn ló ń jó ni. Nígbà tó bá ti sún wọn, wọ́n á ya kó gbogbo kámẹ́rà sínú palace. Ó yá, máa yà mí, máa yà mí, yà mí, bá kókó dé, máa ṣáà ya fọ́tò. Wọ́n á ya, máa ya fọ́tò lọ. Àǹtí Fọláṣadé Ashley, àwọn náà yà rọra gba ìsàlẹ̀ kó lọ. Wọ́n yà lọ bá àǹtí mi Fáṣọlá. Wọ́n ní gbòógì àjọ máa lọ rúbọ ká máa lọ da. Àwọn tó wá fọwọ́ sórí èèyàn báyìí, àwọn náà tún ṣe é ṣe kábàbàbà. But ní ti ìṣẹ̀ṣe, oríṣiríṣi là ń rí. Àwọn náà yà gba kámú, wọ́n yà lọ fọwọ́ sí orí àwọn èèyàn ní orí odò náà ń ṣubú. Àwọn náà perform miracle, àwọn náà gba iṣẹ́ wọn. I love that in them. All of them, they are taking their jobs. Aunty Mariam, ìyàwó wa, first wife, àwọn ya tètè ya mú party, àwọn gbogbo tí wọ́n ti bá ti wà, ó yá ayára ara aṣọ ẹni ẹlẹ́ni kò ṣáà nípa rẹ̀. You understand? Everybody. Àǹtí Tọ́pẹ́, ah, àwọn ya mú charity lójú, wọ́n mú dáadáa ni wọ́n fi ṣeré.
Ah, wọ́n ya mú charity. Bọ́ọ̀ bá lọ sí Brazil lẹ́nìí, wọ́n á lọ China lọ́la. Àwọn ya tètè ya mú dání. Bẹ́ẹ̀ ni mọ́mì wa Adérónkẹ́, ah, mọ́mísí, àwọn ya bẹ̀rẹ̀ sí ń tàdírẹ́ kiri Brazil. Tí yóò ní bàjẹ́, bá ń ra àdìrẹ, ẹ ṣàánú mi, help condition wa. Àwọn ẹni ẹlẹ́ni, ẹ̀wọ̀n ẹni ẹlẹ́ẹ̀nìyàn. And Àǹtí Tọ́pẹ́, àwọn ti àbí kí ló Elizabeth, àwọn ṣe ìwọlé àti ìmọ̀ duty táwọn fẹ́ perform, but àwọn nísìnyí, for now, ah, àwọn náà, Àǹtí Elizabeth, ah, àwọn ẹ̀rí tí daddy mi tún wọ Àǹtí Elizabeth, wọ́n ti ṣe Àǹtí Elizabeth tún wọ òkè báyìí, ó tún rẹ́rìn, ó tún bóyí. Ah, so my sweetheart, for Olórí Naomi láti kúrò nínú ibì kan pé ó sú èmi o, èmi ò lè ṣe pé kán gbé mi síbì kan, obìnrin oríṣiríṣi, tí wọ́n dẹ̀ decide pé yes, àwọn máa lọ, àwọn fẹ́ dá dúró, àwọn fẹ́ wà happy, tí wọ́n wá tún wá lọ sí ibẹ̀ yẹn. Ah, ah, Bola Ibrahim, ah, don't let them come for me. I'm a good child of God. Don't let them come for me. Tí wọ́n tún wá decide pé àwọn tún lọ sí ibi tó ń lọ yẹn. Ah, ah, Aunty Naomi, Olórí Naomi, ah, maybe just the two of them ni. Ṣé mo pé irú prince yẹn, ìyàwó kan lòun ní, òun ò ní mẹ́fà, torí kábíyèsí, mo sure pé gbogbo wa tí Olórí Naomi ti wà ń bẹ̀ lọ́sọ̀ sọ pé wo ó kàn jókòó ni, ẹ máa pọ̀ o. Àwọn náà dẹ̀ ti máa gbọ́ prophecy. Ẹgbẹ́ tó bá ti ń kọrin pé olówó orí mi, ṣẹ̀bí wọ́n lọ́kọ́ mi láti gba ìwé wa wá, wọ́n tẹ ọkọ wa, olówó orí wa, ṣẹ̀bí wọ́n lọ́kọ́ wa láti gba ìwé wa wá. So wọ́n understand. Ìgbà táwọn náà dẹ̀ máa ṣàdúrà, àdúrà wọn dẹ̀ gbà lórí palace yẹn, lórí ìtẹ́ yẹn. Yé, olórí á máa pọ̀ láàfin, ọmọ á máa pọ̀ láàfin. Wàláì, ọmọ ń pọ̀ láàfin o. Ah, olórí dẹ̀ pọ̀ láàfin. Àwọn aya bá ṣe kí ni wọ́n ya pa. Ah! Ah! Ah, olórí pọ̀ láàfin. Ọlọ́run dùn wọ́n nínú. Yes, when it comes to having oloris, ah, no, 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 we are blessed, we are blessed, we are blessed, we are blessed. So ẹ jẹ́ kí so ẹ̀yin tèmi, any of my daughters, oh, Lola Omo Sam, you said God forbid the type of men or any of that for my daughter. It depends, ma. It depends. Ṣé mo pé nígbà míì ẹlòmíì decide pé, well, polygamy is what I want, if that is what pays them. Irú Olórí Naomi yẹn, ẹ mọ̀, ó fine. Ah, lady, ẹ má jẹ́ àpárọ̀. Olórí Naomi, níbo ló ti rí beauty yẹn? Ó pọ̀. Ah, Olórí Naomi fine. Kí ló dé? Àfi bí ọmọ omi, ó dàbí ọmọ tó rọra jáde báyìí tó ṣe. Ah, kọlọ́run bàbá mi pèsè fún ibi gbé ayọ̀, ibùgbé dáadáa lọ́lọ́run tó gbogbo orin tó wá ń kọ ní palace yẹn, Ọlọ́run á fún ẹ níbi tó ti máa kọrin dáadáa, tó máa ju orin sí, tó máa appreciate orin yẹn. Ṣó ti yé ẹ? Ẹ̀yin ibẹ̀ yẹn la fẹ́ fún ẹ lágbára Ọlọ́run. Ẹ wàá rí, wàá rí, má worry, má worry, má worry, má worry, má worry, má worry. Ó ti ṣe fún mi. Ẹ ní gbóhùn mi lórúkọ Jésù. Are you looking for the fruit of the womb? Tó bá ń wá ọmọ àbí o ní fibroid tó ń yọ ẹ́ lẹ́nu. Ah, there is this product called Afroganic products. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, má fi ìgbàlà ẹ dá ọ̀la, tètè pè wọ́n ní kíákíákíá. Tí ẹ ò ní bàjẹ́, wàá bímọ aláyọ̀, tí ẹ á dùn, ò ní ṣe, ò ní bá wọn wá sáyé lásán láṣẹ Èdùmàrè. Tètè pè wọ́n o, it's pure herbal. Call +1 281 406 6882, +1 281 406 6882. Yes, ìwọ tó ń wojú Ọlọ́run fọmọ, ìwọ tó ní fibroid, ìwọ tó ní wàhálà ikùn, Afroganic, it's all about organic, it's all about herb. Ọlọ́run á fún yín ṣe.
Ṣẹ́rí àwọn tí olórí, mo sọ pé gbogbo ẹni bá bá mi wí lọ́lọ́run máa bá mi bá wí. Ṣe ti gbọ́? Ṣe ń gbọ́? Àǹtí Àjọkẹ́, it's obvious you don't like Olórí Naomi, but honestly, she's loved by many. Ẹ jẹ́ n bá yín pin ẹ̀. Aunty, maybe you came late. I told you and I said it before kí n tó débi. Mo ní gbogbo ẹni bá bú mi lọ́lọ́run máa bá mi bú. Gbogbo ẹni bá, because èmi ò kì í bú èèyàn, Ọlọ́run ló máa jà fún mi. I love Olórí Naomi like kí ló ṣẹlẹ̀. God sees my heart. Mo fọlọ́run bá búra. Gbogbo ohun tí n bá rò sí owó Olórí Naomi kó ṣẹlẹ̀ sáwọn ọmọ tèmi náà. Inú mi dùn, ayọ̀ mi kún fún. Èmi kàn ní ìgbàgbọ́ ni pé Ọlọ́run á gbé débi tó jẹ́ kó wà. Kò yé yín. Èmi ò ní nǹkan kan against Olórí Naomi o. I've always promoted her. When she came to the palace, mi ò ṣáà mọ ìyáálé ẹ̀ tó lọ, mi ò dẹ̀ mọ ìyàwó. Mo kàn rí pé, ah, bàbá ní àwọn gbé eagle wọlé, àwọn gbé angel wọlé, á dẹ̀ bá wọn pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Mi ò kúkú mọ̀ kankan nínú wọn. Ọlọ́run rínú mi o. Mo love Naomi o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. As you dey bú Naomi, wetin you pray for yourself? Ṣé ti wá rí i pé Aládé Tóyìnbó Adérẹ̀mí lẹ́kùn or whatever, mo wá rí i pé ẹlẹ́tẹ̀ẹ́ ni yín, ẹlẹ́tẹ̀ẹ́ ni yín. Ẹ kúrò lórí program mi, ẹ jọ. Ẹ ban forever, ban forever. Mo fi ẹ ṣe lórúkọ Jésù, I ban you forever, torí mo wá rí i pé ẹlẹ́tẹ̀ẹ́ ni. Mi ò kí ń bá àníyàn. Mo rí i pé ẹlẹ́tẹ̀ẹ́ ni ẹ. Mo tún ń ṣàlàyé fún ẹ. Èmi ò ní nǹkan kan against Naomi o, Olórí Naomi, gẹ́gẹ́ bí mo ṣe ń pè wọ́n ní màmá wa. Tí n bá rí Olórí Naomi lọ́la tó ti bímọ fún ọba, máa kúnlẹ̀ kí ni. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹni tí ọba bá ti ń gùn lé, ìyá mi ló ń jẹ́. Mi ò lè pè wọ́n lórúkọ mọ́. Ẹni tó ti bímọ fọ́ba, màá kúnlẹ̀ fún. Ẹni tó bá ń gùn lé lórí, màá kúnlẹ̀ fún, torí pé àwọn gan ọba ni wọ́n. Ẹ ti bínú, èmi ò lè rí wọn fín o. Mumsy mi ni wọ́n, ṣó ti yé yín? Mumsy mi lórí Naomi. Ọlọ́run àwọ̀ òun ẹ wà alright. So òun ni gist tí èmi gbé wá nígbà tí mo rí bí ṣe rí báyìí. As e dey hot na I carry am say ń gbọ́. Èmi kọ́kọ́ rò pé bá ń tẹ ọba awo fẹ́ máa balẹ̀ bá ń tẹ awo ni, but mo rí i pé no, bàbá yẹn ni no, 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 màá mú fọ́mọ mi ni. But she isn't insulted. Thank you, Empress Ṣe. Ẹ mọ̀ pé àwọn kan bó ṣe máa ń ṣe nìyẹn. Olórí Abebi said I should. Olórí Abebi said, Ajoke, Google the worth of queens in Qatar, Dubai, Jordan, Kuwait, and many others. They all practice polygamy, but they are worth millions and billions. I do understand you, ma, but ṣé mo pé a lè fi àwọn ìlú yẹn wé ìlú wa? Ìlú tiwa náà, àwọn tó fẹ́ wọn náà, wọ́n ń tọ́jú wọn. Bẹ́ẹ̀ ni. Bí èmi ṣe gbọ́ o, wọ́n ní bàbá wa Ọọ̀nìrìṣà, wọ́n ń tọ́jú àwọn ìyàwó wọn like kí ló ṣẹlẹ̀, wọ́n ń tọ́jú wọn gidi gan ni. Bẹ́ẹ̀ ni. So like just like other queens too of those countries you have mentioned, we are doing our best láti tọ́jú àwọn queens wa. So tí Olórí Naomi ni èmi gbé wá ní alẹ́ yìí pé, well, if ibi tó ń lọ ni Akinwale Benny Tosin, don't mind them jare. You know me now, I'm a good shy. They just want to look for my trouble. Wọ́n kàn wá jà ní. Kí ló máa ń ṣe wọn gan-an? Kọ́ take it easy o. Torí pé mi ò mu tíì lálẹ́, mo kàn ń mu omi àti mo mu kìíní àbọ̀ wọ́n dà pọ̀ ń ṣùnú ni. Ẹ má dàrún ló wọ́n ń ṣùnú ni, orí wọn ò láwọ̀. Thank you so much, everybody, for joining me tonight. Yeah, I'm tired. I need to go because I'm going to work in the morning. But if there's any gist tí bá tún ti gbọ́, tó bá tún ti gbé sí mi létí, eléyìí wọn gbé sí mi létí, mo lọ kà á ní o, mo sọ o, alẹ́ ní o, ẹ máa fún mi ní 1 million, 1 billion suit tó lọ fún kí ló kọ ẹ̀, Nkechi Blessing o. Wọ́n ti fún Nkechi Blessing ní 1 billion suit o. Don't give me 1 billion, one kọ́bọ̀ suit gan o ní kọ́bọ̀ gbà, torí màá kàn sọ I am sorry, I am sorry ní, I am sorry ní. Ẹ gbọ́ mo ṣe wà nìyí o. Don't mind them, àǹtí mi jàre, don't mind them. If you don't want polygamy, don't go to the king.